Mo jẹ́ cousin sí Ṣèyí Òdùìgà. Nǹkan tí mo fẹ́ sọ lórí ikú yẹn ni pé ó rú mi lójú púpọ̀, torí láti ìgbésẹ̀ tá ti gbé láti Ṣàgámù níbí títí dé Eléwéẹran, a mọ̀ pé kò ní sí ìrànlọ́wọ́ kankan látọ̀dọ̀ ọlọ́pàá, pé kò ń ṣe pé wọ́n máa kéde òkú ẹ̀ fún wa. Nítorí pé nígbà tí wọ́n pè mí ní alẹ́ ní ìrọ̀lẹ́ Saturday pé wọ́n mú níbi tí wọ́n ti ń ṣeré tán, ti ń fi aṣọ fẹ́ra lábẹ́ igi tán jókòó sí, náà ọlọ́pàá mú wọn. Mo gbìyànjú níjọ́ yẹn gangan, mo lọ sí police station. Mo débẹ̀, mo ní mo fẹ́ rí ẹni tó wà ní in charge. Ìgbà tí màá débẹ̀, mo bá èèyàn kan ládùúgbò wa níbí tó yẹ pé òun náà ti ń dúró fún wọn pé àwọn méjì náà jọ mú pọ̀. Ẹnì kejì yẹn ńkọ́, wọ́n ní wọ́n ń sọ̀rọ̀ lórí yẹn pé wọ́n máa lè gba bail ẹ̀, pé ṣùgbọ́n wọ́n sọ pé kí wọ́n ṣì máa lọ ná, pé kò sí nǹkan tí àwọn yìí fẹ́ ṣe for now. Ẹni yẹn ń sọ fún wọn pé court lòun ti ń ṣiṣẹ́, magistrate court lòun ti ń ṣiṣẹ́, pé iṣẹ́ òun ò fi àyè gbà kí òun máa wá jẹ́rìí sí ènìyàn burúkú tó bá jẹ́ ọmọ court ni, òun ò lè wá dúró pé òun fẹ́ gba bail ẹ̀. ID card ẹ̀ ó fi hàn wọ́n tí mo jẹ wà ńbẹ̀, tó ní ẹ kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú ọ̀rọ̀ ID card or no ID card, which is Officer Raji. Ó wà ní anti-crime ní aṣọ tó wọ̀ sẹ́yìn. So ìkejì ẹ̀ tó jẹ́ assistant ẹ̀, ìyẹn jẹ́ Officer Òjó. So Officer Òjó yẹn là ń sábà ń bá sọ̀rọ̀ jù pé báwo ni case wa ṣe ń lọ. Ó ṣáà sọ fún wa pé ká yìí lọ ní sùúrù, ká yìí lọ ní sùúrù, pé torí brother yín yẹn ńkọ́, tattoo tó yà sára. Immediately bí ọ̀gá àwọn yẹn ṣe mú, ó ya picture tattoo àyà ẹ̀, ó sọ pé kan jọ nǹkan kan bíi logo àwọn ọmọ cultist. Ó sáré send signal yẹn sí ó send ẹ̀ sí ọ́fíìsì wọn ní area commander. From area commander, wọn náà ti send signal yẹn sí Eléwéẹran. So I try possible best, so a pe àwọn èèyàn tá a mọ̀ ẹ bá a débẹ̀, ṣùgbọ́n tí wọ́n bá ti débẹ̀ pé wọ́n fẹ́ ká lè gba bail ẹ̀, ṣe ló ń parọ́ mọ́ pé ọmọ cultist ni, ó ti jẹ́wọ́ pé cult lòun, kíníkan kìnìkan, which is èmi ò gbàgbọ́, torí pé ẹni tí mo mọ̀ dáadáa ni, ẹni tá a jẹjọ gbé ni, ẹni tí gbà tí mo kéré díẹ̀ tó jẹ́ pé mò ń gbé lọ́dọ̀ ẹ̀ ni, tí mo jẹ̀ mọ́ wọn ràn lọ́wọ́ tí ó ṣe fún mi. Mo sọ lójú ọlọ́pàá tó jẹ́ Òjó bẹ́ẹ̀ pé nígbà kan tí mo ní challenge ọ̀rọ̀ owó school, ẹni yìí ṣèrànlọ́wọ́ ọ̀rọ̀ owó school fún mi, pé kò sígbà tí mo bá ń pè tí kò kí ń dá mi lóhùn. Ó ṣáà sọ pé ẹ má worry, ẹ jẹ́ kí Mr. Raji dé. Sunday, mo tún gbé èèyàn kan dìde, ẹni yẹn náà lájọ rin gbogbo ìrìn yẹn délé ẹran. Mo tún gbé ẹni yẹn dìde, a lọ, a pe ẹni yẹn, pe DPO láàárọ̀ Sunday kùtùkùtù. DPO ń sùn lọ́wọ́ gan ló jáde wá bá wa, ló attend sí wa látòjú tó wọ́n sọ fún wa pa lẹ́tọ̀ọ́ àti rí DPO láti lè bá wọn sọ ẹ̀dùn ọkàn wa tá a bá ní nǹkan kan tá a fẹ́ bá DPO sọ. DPO yẹn jẹ́ sọ fún wa pé ká jẹ́ kán ṣe ìwádìí nípa ẹ̀, torí pa sọ fún pé torí Ṣèyí Òdùìgà la ṣe wá, pé wọ́n mú torí ó ya tattoo sára, wọ́n jẹ́ ń fẹ́ sọ pé ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ni. Ó ní ká jẹ́ kán ṣe ìwádìí wọn, pé tí wọ́n bá ṣe ìwádìí yẹn ńkọ́, tí wọ́n bá rí pé kò jọ mọ́ nǹkan tó jọ bẹ́ẹ̀, pé wọ́n á release ẹ̀ fún wa, which is Sunday. Àgbà bẹ́ẹ̀. A tún lọ ń rọ̀lẹ́ Sunday yẹn pé bóyá a máa lè gba bail ẹ̀. Wọ́n ní Officer Raji ò sí ní duty, pé ó ti travel, pé ká jẹ́ kó di Monday. Ìgbà tó di Monday ní tilẹ̀ tọ́lọ́run, láàárọ̀ kùtùkùtù Monday kó tó dé síbi iṣẹ́, a ti wà ń bẹ̀ ṣíwájú ẹ̀, àtèmi àtẹnìkejì mi tí a jọ lọ bá DPO níjọ́ Sunday yẹn. Yẹn ní ká dúró dè kó fi dé. Ìgbà tí Officer Raji máa dé, wọ́n ti lọ mú olóògbé jáde wá, ìyẹn Ṣèyí Òdùìgà, láti inú cell ní custody wọn nígbà tó ìwà láwólọ́wọ́ ń bíbà ní Ìgbóbì. Ìgbà tó dé, mo lọ róúnjẹ wá fún un pé kó jẹun. Ó jẹun, àṣàjọ ń sọ̀rọ̀ pé ayò wà lẹ́nu ẹ̀, báyìí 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 báyìí, pé wọ́n ní ká jẹ́ kí Officer Raji dé. Nígbà tí Officer Raji máa dé, bọ̀dá Ṣèyí náà dọ̀bálẹ̀ fún, èmi náà dọ̀bálẹ̀ fún. Ó ní ìdọ̀bálẹ̀ ò kí ń ṣèwà o, kò sí nǹkan tó lè mọ̀ ń ṣe, màá rí pé mo sìn ẹ́ délé ẹran. Ó sọ bẹ́ẹ̀ lójú mi kòrókòrò, tèmi náà wà ń bẹ̀, tèmi ń bẹ̀ pọ̀, ọ̀gá ẹ jọ̀ọ́. Kò dáa lóhùn, ó ṣàlẹ́ ogbó àdànù. Wọ́n gbàdúrà, òun náà ló lead àdúrà ńjọ́ náà lọ́hùn. Wọ́n gbàdúrà, àtọ́ gbàdúrà tán, àtúndúró pé àtúrí àtúnṣe nǹkan kan. Ṣùgbọ́n títí Saturday, Monday yẹn náà, àtúgbé àwọn èèyàn dìde, wọ́n tún wá bá wa bá. Ṣùgbọ́n nǹkan tó ń sọ fún wọn, a tún pé àwọn èèyàn láti ìlú òyìnbó tó yẹ pé wọ́n jẹ́ ẹni mímọ̀ sí àwọn ọlọ́pàá, tí wọ́n jẹ́ ọ̀rẹ́ aráàlú. Wọ́n sọ fún wa pé ó lóun ti send case file sí Eléwéẹran, kò sí nǹkan tí a lè mọ̀ ń ṣe.
Lójú wa ń bẹ̀ náà ló sọ fún wa pé tí ọlọ́pàá kankan àbí ọ̀gá kan bá dìde fún nǹkan tí ọ̀rọ̀ ọmọkùnrin yìí, pé torí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ní kinní kan ni, pé aṣọ máa bọ́ lọ́rùn ẹ̀, pé kinní kan. Àwọn òpé òkè kò sí nǹkan tá a fẹ́ ṣe, bóyá máa gbé lọ sí Eléwé Ẹran ní Monday yẹn, wọ́n ò gbé lọ. Gbà tó di Monday yẹn, tó wá di Tuesday tá a débẹ̀, làá ń béèrè pé ṣé wọ́n jẹ́ gbé lọ sí Eléwé Ẹran lánàá. Àwọn ọlọ́pàá kọ̀ọ̀kan náà, wọn tó jẹ́ àwọn tí wọ́n ti jọ tán jọ tán lead squad wá mú wọn jọ tán mú wọn yẹn, táwọn yẹn sọ pé à, ọmọkùnrin yìí, Ọlọ́run má jẹ́ kó rógun aláfi aládùnmọ́ àbálá ogun alákòóbá kán má fọmọ wa gbapò, pé ẹni yìí nǹkan àwọn ti nà án, àwọn ti ṣe ìwádìí lẹ́nu ẹ̀, pé àwọn rí pé ẹni yóò belong sí nǹkan tí wọ́n sọ pé tó bá tẹ̀ jẹ́ pé ṣe ló belong ni ní tọ́ṣọ̀ tán tọ́ṣọ̀ ẹ̀yẹn kọ́ á ti jẹ́wọ́. Gbà tó di Tuesday yẹn là ń gbọ́ pé wọ́n mú ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn gangan kan mọ́ due to nǹkan tó ń lọ lù wọ́n náà mú yẹn ní Kẹ́nẹ́. Ìyẹn ṣáná jọ handcuff wọn ní Tuesday yẹn náà wá ní wọ́n ń gbé wọn lọ sí Eléwé Ẹran. So láti Tuesday yẹn lọ́ gbé wọn lọ dé Eléwé Ẹran. Kò pẹ́ tán gbé wọn lọ Eléwé Ẹran náà, àwa náà láti èmi náà mo tún gbé mọ́tò tí mo drive àtúnṣáájú wọn délé Eléwé Ẹran. Bàtà dé Eléwé Ẹran, wọ́n bá wa ń bẹ̀. Bọ́n ṣe dé, wọ́n gbé olóògbé àti ẹnìkejì tán mú ìyẹn tán sọ pé ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn yẹn, wọ́n handcuff wọn, jọ mú wọn lọ sí ọ́fíìsì CP. Wọ́n nítorí gbogbo nǹkan tó wà léléwé Ẹran ìṣàkóso bẹ́ẹ̀ pé CP gbúdọ̀ kọ́kọ́ mọ̀ ẹni tí wọ́n bá mú dé, pé ó máa fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Ìgbà tán jẹ́ bọ́lẹ̀ tán lọ ajókòó jókòó jókòó, wọ́n lọ sọ́fíìsì CP. Nígbà tán tún bọ́lẹ̀ ní àárín pé wọ́n tún ti mú wọn bọ́lẹ̀, wọ́n tún ní wọ́n tún máa mú wọn lọ sí ọ́fíìsì DC. Building yẹn ṣàwà lọ́ọ̀kan lókè. Àtúndúró, wọ́n mú wọn lọ sí ọ́fíìsì DC pé gbogbo bó bá ṣe dé, wọ́n máa fi wọn àwọn kọ̀ọ̀kan náà tún máa mú wọn lọ sọ́fíìsì àwọn anti-cultist, wọ́n tún mú wọn lọ bẹ̀. So wọ́n ṣà ní pápá parí ẹ̀ pọ́n máa mú wá sí ọ́fíìsì kan nísàlẹ̀, ibẹ̀ ni àwọn IPO ń wà. Èèyàn kan tẹ̀ ṣe kòńgẹ́ wa tó mọ̀ wọ́n lọ́hùn ní Abẹ́òkúta, tó jẹ́ ti mọ olóògbé rí pé ọmọ gidi ni, tó ti bá máa ń ṣeré, tí ó ti mọ̀ wọ́n, tí wọ́n ibi tí wọ́n jọ ń gbé àti ibi tí ṣọ́ọ̀bù ẹni yẹn wà ò jìnnà síra wọn. Ìyẹn ní kán sáré pè wá wá lára àwọn ọlọ́pàá tó wọ́n jọ gbé wọn lọ, tó wà ní mọ́tò tán fi lead wọn lọ sí Eléwé Ẹran, sáré wá wá pè mí. Mo dẹ̀ débẹ̀, ẹni yẹn ṣàṣàlàyé fún mi pé à, báwo lẹ ṣe pé kíní kan kankan wá ní kí n má worry nǹkan. Àwọn náà wá yanjú case kan ni, ó ní nǹkan táwọn bá wá, ṣùgbọ́n ẹni tí ó mú òun wá lélẹ̀ pé kó lead mi mọ́ àwọn IPO tí ó possible kó wà ní charge case yẹn. Wọ́n introduce Supo Wálé sí mi pé IPO ni. Wọ́n introduce Peter, Mr Peter sí mi, wọ́n ní IPO náà lòun náà ń bẹ̀, pé either one of the two, bóyá ibẹ̀ ló máa force anybody tó bá ń kó force, pé ká try ká ṣe ọmọlúwàbí pẹ̀lú wọn, pé ó yẹ kán lè ràn wá lọ́wọ́. A ṣáà dúró pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Ńgbà tán jẹ́ máa mú wá sísàlẹ̀ sí ọ́fíìsì àwọn IPO, wọ́n fi handcuff sí lọ́wọ́ lẹ́yìn. Mo wọnú ọ́fíìsì yẹn, mo fẹ́ lọ bá, mo ṣáà rí tí Mr Peter yẹn ń pariwo pé ọmọ ẹyẹ ní eléyìí sẹ́ẹ̀, kíní kan kíní kan, tó ń amọ́ ibi tí wọ́n ti ń gba statement lẹ́nu ẹ̀. Ẹni yóò kẹ́ ń ṣe oníjọ̀gbọ̀n, kò ń ṣe ẹni tó lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán. Wọ́n ń kó gìnìgìnì bá wọ́n ṣáà ń ṣe gbogbo ẹ̀ ń bẹ̀. Mo ṣáà ń bẹ̀, mo ní kò ṣe nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀ o, pé Ọlọ́run má jẹ́ ká rógun alákòóbá. Gbogbo ìgbà tó lọ South Africa, which is statement tó kọ ní police station bíi Igbóbì bíbá yẹn ní Awólọ́wọ̀, pé ìgbà tó ń lọ South Africa, èmi náà jẹ́ mọ̀ ìgbà tó lọ South Africa nígbà yẹn ló ya most àwọn tattoo tó yà sára. Kò jẹ́ ń ṣe pé bóyá ìjà ń lọ láàrin ìlú Ṣàgámù yìí, kò ń jáde, bóyá kò ń rìn débi pé ó fẹ́ lọ wo bọ́ọ̀lù, ó fẹ́ràn bọ́ọ̀lù, Arsenal fan ni. Tọ́yìn Arsenal bá ń play lálẹ́, kó máa play láago 9, ó máa jáde. Èèyàn lè jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn kó ní òun ní kákàkiri, òun lọ ń wo bọ́ọ̀lù tí ò ní máa forí pamọ́. Ṣáà nígbà tí a ṣáà dé ọ̀dọ̀ wọn tí mo ṣàlàyé yẹn, mo ṣáà ń wo pé kí ló lè ṣẹlẹ̀. Mr Peter àti Mr Supowale yẹn, ẹ wọ́n á ní wọ́n fẹ́ gba statement ẹ̀ ní, pé tí wọ́n bá ti gba statement ẹ̀ ńkọ́, àmọ́ what next to do. So Mr Peter jáde, mo lọ bá Mr Supowale yẹn, ìyẹn IPO ìyẹn ní kí Peter wá rí mi. Peter jáde wá rí mi. Peter ní à pé àwọn sì ṣe investigation ní orí ọ̀rẹ́ bákan bákan bákan, pé ìrànlọ́wọ́ tán bá máa ṣe fún wa, nọ́mbà mi lélẹ̀. Mr Wálé yẹn náà fún mi ní nọ́mbà ẹ̀ tí mo ti gba nọ́mbà wọn sọ́wọ́. Ìgbà tó di ìrọ̀lẹ́ ọjọ́, àwa kúrò ńbẹ̀ ní Eléwéẹran, àwa sílé. So ìgbà tó di ijọ́ kejì, mo pe Supo Wálé, àbúrò Ṣèyí Òdùrígà ló ń sọ̀rọ̀, ẹ̀gbọ́n wa tó wà ní custody yín kọ̀ọ̀kan ni mo torí ẹ̀ ń pè yín. Ó ṣàgé mi, ó ní kí n sọ̀rọ̀ orí fóònù.
Pé ẹ wọ́n á jẹ̀ máa get back sí mi. Mo ní okay, kò sí problem. Ìgbà tó di Wednesday, a lọ sí Eléwéẹran. But ìgbà tó di Thursday, mo wá pè, mo pè èèyàn kan tí mo mọ̀ tún bẹ́ẹ̀ pé ah, torí ẹni yẹn ni mo ní kó bá máa fún ní owó oúnjẹ, torí ìṣojú wọn bẹ̀ la ṣe kó owó kan fún pé kó fi jẹun. Ìyẹn lọ́fíìsì àwọn IPO yẹn. Wọ́n sọ fún wa pé owó yìí kéré o. Mo wá ní kò sí cash lọ́wọ́ mi níjọ́ yẹn, pé àbúrò wa kan tó ó kó 2,000 lẹ̀, pé bọ̀ màá send owó sí èèyàn kan o, pé bóyá ẹni yẹn máa bá wa máa fún tó bá jẹun nígbà tí a ti dá ọkọ̀ ẹ̀ fún. Ìgbà tó di Thursday, tẹ́ni yẹn ní kó jẹun, wọ́n ní bóyá ó ń ronú pé kò jẹun, ṣùgbọ́n ó wá pè lórí fóònù pé ah, lágbájá, ẹ̀gbọ́n ẹ̀ bá sọ̀rọ̀, jẹ́ kó jẹun. Mo yẹ bá ẹ̀gbọ́n mi sọ̀rọ̀, mo yà ṣe màá ẹ má ronú, ẹ jẹun, kò sí problem, à ń bọ̀ ní ìjọ Friday. Ó jẹ́ sọ pé ah, ok, kò sí problem, pé òun ti gbọ́. Mo ní iṣẹ́ ń lọ lábẹ́lẹ̀, pé ẹ fọkàn yín balẹ̀, pẹ̀lú ògo Ọlọ́run ẹ máa jáde níbí báyìí, kò sí nǹkan kan, pé ẹ fọkàn yín balẹ̀, à ń bọ̀ ní Friday. Ìgbà tó di Friday ni èmi àti ìyá ìyàwó wọn, àáfàá tó jẹ́ ọ̀rẹ́ wọn kan ládùúgbò, àti èèyàn kan náà tún tẹ̀lé wa. Àjẹ̀tú àwọn bíi mẹ́rin ṣá làwọn àbá àbúrò wọn náà ní ọ̀hún, which is Tóyìn Odùyígà, ìyẹn náà bá ní ọ̀hún. Tó gbà tájẹ̀ débẹ̀, àjókòó, mo á rò pé ọ́fíìsì wọn, mo débẹ̀, wọ́n ní kò sí on seat. Yẹn mi Supo Wálé yẹn. Mo pè ní àárọ̀ ọjọ́ yẹn pé àbúrò Ṣèyí Odùyígà, a wà ní ọ́fíìsì yẹn ò, torí èèyàn wa ìlà ṣe wá o. Ó ní mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Kò sọ anything, ó cut phone. Àtúnjókòó jókòó apẹ́ pẹ́pẹ́pẹ́. Mo ṣáà ń lọ sọ́fíìsì yẹn time to time, mo bá àwọn kan bẹ̀, wọ́n sọ fún mi pé kò sí on seat. Ìgbà tó pẹ́ tó yá, àtún ìyá ìyàwó wọn tún mọ èèyàn kan náà, wọ́n tún pẹ́ nìyẹn pé kán lè bá wa pè. Wọ́n wá pè, wọ́n wá sọ pé ó lọ court, ó máa dé láti court. Ìgbà tó tiẹ̀ dé láti court, àtún lọ bá. Ó ní mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Yẹn Supo Wálé yẹn pé mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Ṣáà wọ́n pé mò ń bọ̀, mò ń bọ̀, kò tiẹ̀ nàtọ́ fún wa. Ìyẹn làbúrò wa ní òun gbóúnjẹ wá o, èèyàn wọ̀ ṣáà lè wà nù cell kó má jẹun, pé ẹ jẹ́ ká tiẹ̀ lọ gbóúnjẹ fún, ká lọ wo àlàáfíà ẹ̀. Ìtajà fi tọ́wọ́n lè kàn dá àríbo ìbò tán kàn sọ pé àwọn ń bọ̀, wọ́n ń bọ̀. Bàtàjẹ́ máa dé òkè, ó fẹ́ gbóúnjẹ fún, a béèrè Ṣèyí Odùyígà. Woman kan attend sí wa lókè níbi counter yẹn, ó náà máa gbowó òdìtọ̀ àfún nínú, ó náà máa gba 2,000, àfún ní 1,000 owó òdìtọ̀. Ó jẹ́ gbóúnjẹ, oníkàbúrò wọn taste ẹ̀, ìyẹn taste ẹ̀, ìyẹn Tóyìn ó taste oúnjẹ yẹn. Ibi tó ti ń mú wa lọ, àbá Supo Wálé yẹn tòsí cell ibi tó wà. Wọ́n ń pè Ṣèyí Odùyígà báyìí, Supo Wálé yẹn náà ló tún lé wa dànù wípé àníkẹ́ lọ rọ́gà lókè, àníkẹ́ lọ rọ́gà lókè. Wọ́n ṣàtúnlé wa síta, àwọn pé ọ̀gá ò la fẹ́ lọ rí lókè. Àtúndúró sẹ́nu ọ̀nà, officer kan tún bọ̀, wọ́n ní kó mú wa lọ rí ọ̀gá lókè. Tá à ń lọ sí anti-cultism office. A máa dé ọ́fíìsì tán báyìí, ìyẹn náà tún lé wa dànù pé ọ̀gá ò sí lọ́fíìsì, ọ̀gá ò sí lọ́fíìsì. A ṣáà ń dá àríbo rìbo débi pa ṣáà tún lọ dúró. A ṣáà wò pé kí ló ń ṣẹlẹ̀. Àìpẹ́ a tún lọ pé a ṣáà fẹ́ gbóúnjẹ fún wọ́n mú adẹ́nà ọ̀nà cell, à ń pe orúkọ ẹ̀. Àwọn cellmate ẹ̀ ń sọ pé wọ́n ti mú jáde látàárọ̀, pé boná lè mú lọ. A ṣáà bọ́lẹ̀, a lọ jókòó sísàlẹ̀. Àìpẹ́ ní lára èèyàn tá a mọ̀ ṣáà sọ pé wọ́n ń wá family ẹ̀, wọ́n ń wá wa, wọ́n ń ṣe pé kinní òun pé DC fẹ́ rí wa. Wọ́n tún mú wa lọ sókè, a lọ jókòó lọ́fíìsì DC. Ìgbà tí DC.
Kí lorúkọ DC yẹn? Ṣé ẹ rántí?
Mi ì rántí orúkọ DC o.
Ok.
Kò wọ uniform, aṣọ ló wọ̀, but tá a bá délé ìwé ẹran tí wọ́n bá mú dé ọ́fíìsì ẹ̀, mo dá ojú wọn mọ̀. So a dé ọ́fíìsì wọn, wọ́n ní wọ́n sí on seat, a jókòó. Ìgbà tó ṣàpẹ́ pẹ́pẹ́pẹ́ díẹ̀, wọ́n dé. Nígbà tán dé, wọ́n ní ká kó fóònù síta, ló mú wa wọlé, ló break news yẹn fún wa pé èèyàn wa ń kọ́ ọ, pé mọ́júmọ́ Friday, pé which is bóyá bí ọwọ́ ìdájí bí around 5, pé wọ́n ló ń ṣe gángangan ní cell. Ó ṣe ló bẹ̀rẹ̀ sí ń gé àwọn èèyàn jẹ. Àwọn kò ń gé àwọn èèyàn jẹ kẹ̀. Ó wá ní wọ́n sáré rush ẹ̀ lọ sí hospital. Nígbà tí wọ́n gbé lọ sí clinic hospital, from there wọ́n rush ẹ̀ lọ sí hospital tiwọn. Nígbà tí wọ́n rush ẹ̀ dé hospital, state hospital, pé àìpẹ́ ó gba treatment fúngbà díẹ̀, fún bóyá bí one hour, àìpẹ́ ẹ̀ ló dákẹ́. Bọ́n ìyá ìyàwó àti àwọn tàjọ lọ bẹ́ẹ̀ bọ̀dì ṣe pariwo ní kó dákẹ́ kẹ̀ ní àtàbúrò wọn. Bó ṣe máa dákẹ́, wọ́n ti tọ́ṣọ ẹ̀ ni, wọ́n ti ṣe nǹkan kan ní kìíní bá ní ẹni tẹ́ sọ pé ó dákẹ́ yìí, àná Thursday yìí rèé, mo ṣe mú e bá sọ̀rọ̀. Wọ́n ní àwọn gbé lọ kóòtù ní Thursday. Mo ní ẹ gbé lọ kóòtù kẹ̀, pé ẹ family ẹ̀ wo ló wà wí ẹ̀kan gbé lọ kóòtù? Ó láwọn ò lè máa notify wa pé.
Iṣẹ́ àwọn ò fààyè gbà káwọn máa sọ fẹ́ bí èèyàn káwọn tó gbé lọ court, wọ́n ní right àti gbéyàn lọ court, pé kò sí tó kàn wọ́n pẹ̀lú ìyẹn. Bánókè ń tẹ̀tẹ̀ sọ pé ó kú, body ẹ̀dà? Wọ́n ní wọ́n ti gbé lọ sí mọ́ṣúárì.
Ta ló sọ bẹ́ẹ̀?
Ìyẹn DC, pé wọ́n pe ọ̀gá kan náà, Mr Tosin, ìyẹn ló dàbí wà ní ọ́fíìsì tó wà lókè ní anti-cultism office. Ìyẹn Mr Tosin yẹn ni ọ̀gá wa ń béèrè pé body ẹ̀ ńkọ́? Mr Tosin yẹn wá dá lóhùn pé wọ́n ti gbé lọ sí mọ́ṣúárì. Ìjẹ́ a lè lọ rí ní mọ́ṣúárì? Náà sọ pé a lè lọ rí. Ok o, aṣáàdúró. Mr Peter àti Mr ọ̀gbẹ́ni kan náà ṣàwọ̀, àwọn méjì. Mr Peter yẹn ṣá ló lead ọ̀gbẹ́ni yẹn tán jọ wa mọ́tò tí wọ́n wá lead wa lọ sí state hospital tó jẹ́ mọ́ṣúárì yẹn. So ibẹ̀ ni wọ́n ṣáà ti fi body ẹ̀ hàn wá. Nígbà tí èmi máa débẹ̀, wọ́n á ní a fẹ́ wo body èèyàn wa tó kú. Nígbà tí wọ́n máa débẹ̀, mo rí tí wọ́n ti la itan ẹ̀, tí wọ́n ti stitch ẹ̀ tán. Wọ́n á ní kí ló ṣẹlẹ̀? Wọ́n á bi ẹni tó wà ní mọ́ṣúárì yẹn, ó níbẹ̀ ni àwọn gbà embalm ẹ̀. Mo ṣáà rí àwọn àpá kọ̀ọ̀kan lára ẹ̀, lára ẹni tá jọ lọ yẹn, wọ́n snap picture Picture ẹ̀ wà ní orí fóònù.
Irú àwọn apá wo lẹ rí?
Àkọ́kọ́ àwọn ibì kan tí mark tó funfun tó ṣe pé kíní lára ẹ̀. So video picture yẹn wà lórí fóònù mi. Ó jẹ́ mo wá ní, "Ah, so fast. Ok, kí ló máa ṣẹlẹ̀?" Mo pe dad mi pé báyìí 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 báyìí, a ti rí body yẹn ní mọ́ṣúárì o, pé kí ni a fẹ́ ṣe báyìí? Wọ́n ní ká sọ fún wọn pé a máa gbé níjọ́ kejì, which is Saturday. So a jẹ́ ṣàlàyé fún wọn pé a máa gbé. Wọ́n á ń béèrè lọ́wọ́ wọn pé kí ni pé process tá a máa go through tá a bá fẹ́ gba body. Wọ́n á sọ fún wa pé a máa lọ gba affidavit, pé a jẹ́ máa kọ letter of releasing of corpse fún wa, pé a jẹ́ máa direct ẹ̀ sí Commissioner of Police Eléwéẹran, pé a jẹ́ máa sign. Mo á ní okay, pé a máa ṣe yẹn. Ìgbà tí mo wá ń bọ̀ ni mo wá pè yàn pé à, ta ló lè bá wa ṣe kí ni? Wọ́n á sọ fún wa Saturday wọn ò lè sí ní kóòtù ń ṣiṣẹ́ Saturday, pé ó di Monday. Monday yẹn ṣàlà ní a fẹ́ gbé ìgbésẹ̀ yẹn. La jẹ́ jíṣẹ́ fún àwọn family, àwọn family yarí pé nǹkan yẹn rú wọn lójú, ó ti yá jù, pé àwọn ìgbésẹ̀ tá a gbé yẹn, pé ká má ì tí ì gbé, ká yìí ní sùúrù. Ó jẹ́ bí tí mo fàbọ̀ sí.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ah, ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó gbààyè, Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
Ìkànnì eléyìí ládùn jù,
Daniel Sayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.